Ó lè wá bí àlá ká túmọ̀ àlá o. Ẹ̀bùn lè jẹ́ ijó, lè jórin kíkọ. Ó lè jèrè ṣíṣe yòówù kẹ́bùn wa ó jẹ́. Aláwùrà bí má gbà fáyé kó bá a jẹ́ o.
Ẹ̀bùn mi ta fi fún mi látọ̀run wá, kó má bàjẹ́ o, kó gbé mi débi
Ta fi fún mi kó má bàjẹ́, kó má bàjẹ́.
Ẹ̀bùn mi ta fi fún mi látọ̀run wá, kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn mi tá fi fún mi o látọ̀run wá. Ẹ̀bùn ọ̀kí ló fi jọba láàrin ẹyẹ. Ẹ̀bùn tó fi fún kìnìún ló.
Ẹ̀gún jẹ́ lídà olórin o, ó jẹ́ lídà olórin o. Ìbà ènìyàn, ìbà Olúwa o. Ìbà ènìyàn, ìbà Olúwa o. Ó jẹ́ lídà, ó jẹ́ lídà, bá mi jẹ́ lídà olórin o. Ìbà ènìyàn, ìbà Ọlọ́run o. Ayé jẹ́ lídà olórin o, mo jẹ́ lídà, èmi jẹ́ bá mi jẹ́ lídà olórin o.
Mr. Johnson. Mr. Johnson.
Ah, ah, Olúwa mi, ṣe wà.
Ẹ má bínú, ẹ kúṣẹ́.
Mo ń gbìyànjú, mo ń gbìyànjú.
Ẹ má bínú, béèrè tí fẹ́ béèrè yìí o. Ó ṣiṣẹ́ pé anytime tẹ bá ń ṣiṣẹ́, ẹ̀ ń gé flower ni, ẹ̀ ń kọrin, ẹ̀ ń fọ mọ́tò ni, ẹ̀ ń kọrin. Anything tẹ bá ń ṣe nínú compound yìí, ẹ máa kọrin ṣáà ni. Kí ló dé?
Ọlọ́mọ mọ̀jà sórí burúkú bí ẹni yẹ́ ìjóná kẹ́yìn kí n má kọrin ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yá àmọ́nú rò ó. A kì í ronú ni, tá a bá mọ iye orí Ọlọ́run ni ó yẹ ká mọ dúpẹ́ lójoojúmọ́ ni. Ṣe rí ní àyín tá a wà yìí, tá a bá dé mọ́ṣúárì báyìí, á rí báwọn kan ṣe ń kókù wọlé, táwọn kan ń gba òkú jáde, táwọn kan ń gbé mi wọlé, tóníkálukú wọn á gbòkú wọn, tẹ́ wọn á ń gbòkú wọn. Ṣé àwọn lẹ́nu orin? Tẹ́ bá dé psychiatric iṣẹ́ mọ́ bẹ̀ lọ́nà Yaba, ẹ rí oríṣiríṣi èèyàn ń bẹ̀. Ẹlòmíì ti fà mí lásọ ń bẹ̀ rí, táṣọ mi ya mọ́ lọ, ẹlòmíì ti gé mi jẹ́ ń bẹ̀ rí, tó yẹ pé Ọlọ́run nìkan ló bá mi sọ̀rọ̀ ara mi. Tá bá tún wá kúrò ń bẹ̀, tá bá lọ sí gbóbì, wọ́n sọ ẹsẹ̀ ẹlòmíì tí ó ga báyìí, wọ́n sọ míì sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Kì í ṣe pé àwọn náà ṣẹ lọ́hùn, àìmọ̀núrò yẹ kí wọ́n tún máa dúpẹ́ tiwọn ni. Tòrọ́tọ̀ ẹlòmíì ò tiẹ̀ rí nǹkan kan fi bánú. Ọlọ́run ò ṣe tèmi bẹ́ẹ̀, kí ni ìní kọrin fún?
Lọ́rọ̀ kan, tẹ bá ń ṣiṣẹ́, ẹ lè má kọrin àbí?
Ààyìn lè ṣe. Ìyá mi gan ò lè ní mọ́ kọrin, bá mi ò lè ní mọ́ kọrin lọ́nà ọ̀run.
Ẹ̀ẹ́n. Ṣé ẹ dẹ̀ fi pé orin tẹ máa ń kọ yẹn máa ń jẹ́ kí iṣẹ́ slow ń gbà mí?
Ń dáṣẹ́ dúró, ó ti yé mi, ní kọrin mọ́ báyìí.
No, no, mi ní má kọrin mọ́, mo kàn advice ẹ ní. Tó yẹ pé orin yẹn náà ló fi pé ó ń dùnnú ẹ. Tó yẹ pé mi kan máa ń sọ pé ohun tó bá ń dùn mọ́ yàn nú, tó fi pé tó bá ń ṣe ń dùn mọ́ ẹni kó máa ṣe. Òun ló máa ń mẹ́mìí yàn gùn. Tó yẹ pé orin yẹn náà ló ń dùnnú ẹ tó máa fi ń ṣiṣẹ́, máa kọ̀.
Mi ní kọrin mọ́, mi ní kọrin mọ́. Mo yọ̀ǹda àlùbáríkà.
Wọ́n ẹ̀ pé at times, ẹ̀ mọ̀ pé téèyàn bá ń fiṣẹ́ ṣeré, ó lè mú sáàkì wá.
Ọmọ mọ ṣàbòsí ọ̀rẹ́ rẹ, àbòsí ò léèrè, ẹni lójú lójú ń ti, ẹni lórí lórí fọ́, Bàṣírí síta. Mọ ní mọ ṣàbòsí ọ̀rẹ́ rẹ. Ọmọ mọ ṣàbòsí ọ̀rẹ́ rẹ, àbòsí ò léèrè, ẹni lójú lójú ń ti, ẹni lórí lórí ń fọ́. Ó tiẹ̀ ti dẹ̀ mọ́ jù, yóò dì bí rẹ̀ lẹ́hàn. Àwa wí tán, irun rẹ̀ ó kún bí irun ti bí irun wèrè, yóò wá mọ̀ sọ kátikàti. Kò burú, tí máa fi sẹ́lẹ̀ kò kú sí, kò sí tó burú ń bẹ̀. Ọjọ́ mélòó lè bí ó fi pààyàn tí má tiẹ̀ ní ṣiṣẹ́ yín gan mọ́.
Ọmọbọlá,
Yes, Daddy.
ṣé kí n sọ òdodo ọ̀rọ̀ fún ẹ ní èmi? Ṣé wàá gbọ́? Nítorí o mọ̀ pé kò sí nínú àṣà mi kí n máa jẹun kí n máa sọ̀rọ̀. But mo ń láti sọ fún un. Mo ń láti jẹ́ kó mọ̀ wípé látijọ́ tó ti máa ń ṣe oúnjẹ fún mi, ó ṣe eléyìí excellent ni.
Thank you very much, Daddy.
Yes, ó dùn, ó nourish, ó wọnú ẹ̀mí mi, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Mo ń jẹ oúnjẹ yìí bí mo ṣe ń jẹ látẹ̀ǹkan pẹ̀lú dùnnú. Ó wá mú mi rántí bí mọ́mì ẹ̀ bó ṣe máa ń ṣe oúnjẹ fún mi gan nígbà tó wà nílé kó tó di kó travel. Mo really appreciate it.
Thank you very much, Daddy.
Kò sí èrè nínú pé kí n ní irú ẹ nílé bí ọmọ kí n máa wá dá oúnjẹ jẹ níta. Dóò mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe fọ́tẹ̀ o, èmi ni màá ní kó má ṣe bẹ̀. But mo ti sọ fún ẹ lẹ́nu pé o ní láti máa ṣe ọbẹ̀ fún mi.
Thank you, sir. Inú mi dùn pé ẹ enjoy.
Another thing tí mo fẹ́ sọ fún ẹ, ọmọ Bọ́lá,
Yes, sir.
mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ eléyìí. Ó tó jọ mẹ́ta tí mo ti ń bá ẹ sọ láti ìgbà tó ti kúrò ní school tó ti finish. Èmi lérò pé torí ọmọ lèèyàn ṣe ń ṣiṣẹ́, nítorí wọ́n ní ẹni tó lówó lọ́wọ́ tí yóò bímọ kádàrá ńlá ni. Tí n bá wá ní mo torí ọmọ ṣiṣẹ́, tí mo wá ní businesses káàkiri, tí ọmọ mi tí ò wá náǹfààní àti mójútó kankan bẹ̀, kí wá lè rí mi. Tàbá náà employ manager lè ṣẹ́ mi kì í ṣe bí mi, accountant kì í ṣe ọmọ ìyá mi, salesman kì í ṣẹ̀jẹ̀ mi. Mo wá employ àwọn èèyàn láti ta tí mo dẹ̀ mọ̀ pé ọmọ bíbí inú mi qualify láti jẹ́ kan nínú manager lè ṣẹ́ mi. Ó ṣáà ń takò pé ó fẹ́ lọ ní experience níta. Agreed. Mo mọ̀ pé ọmọ tó ní làákàyè ni ẹ́, nítorí pé ó fẹ́ fi experience ìtàkùn òkun ti lé. Mo mọ̀ pé ọmọ tí kò gbójúlógún ni ẹ́. Ó dà bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tó wá wáṣẹ́ níta tó rí, Yorùbá dẹ̀ ní a kì í ní ọkọ́ ńlé ká fọwọ́ kó mi. Ṣé ò wá ní wàá mójútó kan bẹ́ẹ̀ báyìí? Àbí ńgbà tó o bá di ara wọn láti ẹni, ìgbà wo ló fẹ́ di general overseer iléeṣẹ́? So mo employ ẹ láti sìn lọ wípé n tó wù mí lọ́kàn wá fèsì business dáadé. Please.
Ẹ ṣé gan ni, Daddy. Mo appreciate gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ. Mo dey promise yín pé I'll do exactly what you want me to do.
God bless you, my daughter. That's my baby. God bless you.
Thank you, Daddy.
Daddy Lọ́ládé. Ọmọ tẹ́ màmá yín máa ti ń palẹ̀ ẹrù wọn máa lóun padà lọ sí school.
Ló ń lọ school.
Ẹ.
Ọjọ́ ló ti ń rò yẹn.
Kò yé mi o.
Daddy. Ǹgbọ́ wọn náà padà lọ sí school.
Bẹ́ẹ̀ni sà.
Ọjọ́ ló ti ń rò ó.
Ah, ọ̀rẹ́ mi kan ló pè mí ní school sìn. Ó ní pé mo ní emergency test láàárọ̀ ọ̀la. So mo dẹ̀ ní láti tè máa lọ́sìn. Màá lè kàwé so that màá lè meet up.
Wọ́n lọ ní test àbí?
Yes, sir.
Kò sọ́n tá a fẹ́ ṣe sí yẹn, wọn náà ní test láàárọ̀ ọ̀la. Àbí? Ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ah, Daddy, owó ni.
Ẹ mo sì lówó lọ́wọ́ ẹ̀. Lọ mú lówó mi tó wà lọ́wọ́ ẹ̀. Very simple.
Daddy, gbogbo ẹ̀ mo ti kó sí bank.
O ti kó lọ sí bank. Ó yá, mú ATM card ẹ̀ lọ sí school kó lọ gba owó mẹ́. Gbà lọ bá apply kó lọ gba ₦5,000 lọ́wọ́ ẹ̀. Kó fi ṣe owó mọ́tò.
Pé kò sówó lọ́wọ́ mi nà.
Mo mọ̀ kó wà lọ́wọ́ yìí. Ẹ lọ yanjú ẹ̀ fún. Ẹ lọ jẹ́ fún ẹ̀jẹ̀.
Ṣé ní 5,000 tẹ́ lè fún lọ́wọ́ ni?
Pé ẹ wá fún mi.
Kí pẹ́ kan ní ọmọdé ọjọ́ òun náà yóò lọ kí pẹ́ kan ní.
Ìwọ náà mọ̀ kó máa pààrọ̀ sí sùkúl, owó ò ní owó ẹ̀ dání.
Ọmọ mọ̀ gbogbo máa rí eléyìí.
Láyọ̀ tó bá ti dán kó pè wá ṣùgbọ́n.
Ok, ma.
Wà á débẹ̀ láyọ̀ o.
Àmín o.
Bàbá Lọ́ládé, tèmi bá wá sí ní kò sẹ́ni fọmọ yín lówó. Tí ìbá sílé sẹ́ni fọmọ yín lówó.
Ẹ̀wọ̀n kó wà lọ́wọ́ yín náà ni.
Ó dà bẹ́ẹ̀.
Bí mo fún ọ màá mú lábẹ́ pílò ẹ̀gbọ́n àgbà náà kò ná mi lẹ́rìn tí.
Ẹ̀bùn ọ̀kí ló fi jọba láàrin ẹyẹ. Ẹ̀bùn tó fi fún kìnìún ló fi jó lọ́la ìjù. Ẹ̀bùn tó fi fún mi látọ̀run wá o. Kó gbè mí kó má má jogún o. Kó gbè mí kó pè ire fún mi.
Ó lọ lọ́nù òrìn tó lè pè mí kí wọ́n gbé ẹ.
Mo Bọ́lá, mo ń lọ school ni. Mo ò fẹ́ pè ẹ́, I mean, mo ò fẹ́ disturb ẹ, torí ẹ ni mo ṣe pè ẹ́. Àti pé you might be busy with your dad, torí ẹ ni.
Lọ ṣe wá dúró sínú òun wá kábà mi.
Yeah.
Lọ́ládé, mo tẹ̀ tí ní mo fẹ́ pè é lé ní tẹ́lẹ̀. Dúró, ṣé ìwọ àti daddy jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ fún mi?
Ọmọ Bọ́lá, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo mọ daddy ẹ rí tẹ́lẹ̀ ni? Àbí have you ever introduced your dad to me before? So báwo lè fẹ́ kí n mọ̀ nǹkan tó wà lọ́kàn wọn sí ẹ?
Anyway, good news. Popsi ti fi mí jẹ head of his company.
Are you serious? Nǹkan tó máa sọ fún mi nìyẹn now. Ah ah, congrats.
Thank you.
Congratulations.
Thank you.
So báwo la ṣe máa celebrate ẹ?
Yeah, I'm celebrate.
Ẹ̀bùn mi tàfi fún mi látọ̀run wá. Kó má bàjẹ́ o, kó gbé mi débi Ẹ̀bùn mi tàfi fún mi látọ̀run wá.
Kó gbé mi débi ayọ̀. Ẹ̀bùn mi tàfi fún mi
Kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn nífaniyọ láàrin ọ̀pọ̀ èèyàn. Ẹ̀bùn ní sọ ní dènìyàn iyì láwùjọ. Bàbá ń bẹ ní kọ̀rọ̀, ẹ̀bùn àfànìyọ sí gbangba. Ẹ̀bùn mi ò máma jẹ́ ó bàjẹ́.
Ẹ̀bùn mi.
Amàdé lọ́dọ̀ wa ń bí.
Mo wá rí Lọ́ládé nìkan.
Lọ́ládé ò sí ilé, ó ti padà sí school.
La ilaha illallah. Ṣé kò sí? Mo wá rí fún ọ̀kan tó ṣe pàtàkì ni, ọ̀rọ̀ kan rú mi lójú fẹ́ kó máa tàn mọ́lẹ̀ sí i.
Ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ ni?
Ó wà lọ́wọ́ mi.
Ẹ ṣe bẹ́ẹ̀ mú school ẹ̀ ẹ pé kó lè fún appointment ẹ ṣe máa
Kó má jọ̀bú o, kó gbé mi débi Kó má má bàjẹ́
Kò sí wàhálà, kò sí wàhálà, àmì àmì àmì. Ọjà yìí.
láwùjọ.
Fadékẹ́, Math 402 yẹn ni problem tiwọn. Account ẹ̀ wà okay, ṣùgbọ́n math yẹn, hey.
Tiẹ̀ tiẹ̀ ṣì dá Bísóyè. Ìwọ ṣáà tiẹ̀ ṣì mọ̀ nǹkan. Èmi tí mi mọ̀ nǹkan kan rárá ńkọ́? Ọlọ́run nìkan ló lè kó mi yọ báyìí. Ṣó dẹ̀ mọ̀ pé final year la wà yìí, àwọn lecturer dẹ̀ máa fi ń dájú ni.
Wo, kókó bẹ̀ ni wípé ká kàwé wa dáadáa kí Ọlọ́run bá dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín o.
Ẹ̀yin ṣé wà lẹ́yìn méjèèjì wí iṣá pé kẹ́kọ̀ọ́ dúró dè mí fún 5 minutes kí n fi báyàn sọ̀rọ̀, ẹ wá ń sábọ̀ níbí bàbá ẹni pé ó tì ó ẹ gbé ọmọ kan pamọ́ sí ìbà tẹ̀ ń bọ̀ wá fún lọ́mọ.
Ìwọ ń tiẹ̀ òun gbà tí yóò máa serious. Ṣé òun yìí pé àsìkò ìdánwò làwọn? Ó dẹ̀ bí Math 402 pẹ̀lú account ṣe ń last semester. Kò dẹ̀ gbọ́dọ̀ tó rí bẹ́ẹ̀ ní semester yìí. You know this is our last exam in this school and we must not have carry over.
So problem ẹ̀yin méjèèjì nìyẹn ṣá.
Bẹ́ẹ̀ni, that's our problem. Math 402 and account.
Kò sí wàhálà. Ṣẹ́rí, tẹ bá ti lè kàwé yín dáadáa, tẹ̀lé tún lè tọ̀ àwọn tó nímọ̀ jù wá lọ láti bá wọn ṣe tutorial, ó dá mi lójú wípé carry over is not our portion. Torí pé kí ni àwa ti máa lọ tèfètèfè báyìí kó tó pín lẹ́tà carry over. Ẹ wo, ẹ bẹ́ mi gbé oúnjẹ, mo fẹ́ jẹun. Kí lẹ fẹ́? Ah, mi ní jẹun ni.
Àbí kò gbéwèé kó máa kà.
Èmi ò wáyé wá kàwé kú. Máàkì ló wá gbà.
Medina, kí ló dé tó ń ṣe báyìí? Látọjọ́ ẹ̀ mò ń bẹ́ ẹ sọ̀rọ̀ kan, ó dẹ̀ ń yí mi báyìí, ń yí mi, kó dáa.
Sọ fún pé mi ò lè fẹ́ yín. Ṣé ẹ ní pé mo kéré sí yín? Àti ṣé wọ́n sọ pé àwọn àbúrò yìí tó wà lẹ́yìn ní òjò lásán ni?
Torí ìfẹ́ sọ mi òun ti tọmọdé bọ̀, kò sí ohun tó ṣòro. Torí bẹ̀rẹ̀ fífẹ́ra wa tèmi ń bẹ̀ sọ, àjọ máa gbádùn ara wa, àjọ máa ṣàǹfààní fúnra wa ni. Ó sórí òdòdó wọnú láti mọ́tà kò ní kárí wa. Èmi personally, èmi ti ń plan nǹkan tèmi fẹ́ bẹ́ẹ̀ ṣe lórí ẹ̀. Dẹ̀ni yìí tẹ̀yẹ̀ ṣe fẹ́ ṣe ń sìn, mo máa make sure pé irú ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn kò lè repeat ara ẹ̀ mọ́.
Ẹ̀mí ni sà.
Mo serious.
Ẹ má worry ńgbà yẹn.
Just like that, kémi má worry, ṣé ò mú mi ṣeré nìyẹn?
Ṣé bí mo ní kí ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀, kò sí problem.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀. Ìyá ìwọ náà gbà, kò fi wá nǹkan ṣe.
Ẹ ṣé sà, ẹ má ṣe ìrònú wa ọ̀rẹ́ sà.
No, ọ̀rọ̀ yọnu kọ́lé, èmi mú fún ẹ fúnra mi gbà. Mo fẹ́ kó mọ̀ ẹ́ pé àwa náà ti bẹ̀rẹ̀ nǹkan kan báyìí ní.
Ẹ ṣé sà.
Àṣírí ẹ̀dí náà ti má gbàgbé ọ̀rọ̀.
Ààrẹ rárá mi ò lè gbàgbé o, kò sí problem, ẹ fọkàn ara yín balẹ̀. Olórí burúkú àṣírí, ó máa bá tèmi jẹ́. Ọ̀nà ti sọ pé mi ò lówó iná pẹ̀lú nǹkan tó lè ṣe sí.
Law of demand states that the higher the price, the lower the quantity. Sherry, in a situation like this, the bá ti rí question by, ẹ má jẹ́ kó bá yín lẹ́nu. All you need is to study the law. Tẹ́ bá ti study law yẹn, tẹ́tẹ̀ tí mọ formula demand, kò sí problem. So just let it be. Ó wà ní ọpọlọ yín pé the law of demand states that the higher the price, the lower the quantity. Why the lower the price? No, sorry. Why the lower the price, the higher the quantity.
Níbo ló gbà wọ́n látàárọ̀?
Má bínú, mo sáré lọ ríyàn kan. Kí lẹ ti wá kọ́ báyìí?
Law of demand náà.
Ẹ má bínú, ṣé a tún máa padà sẹ́yìn báyìí ní àbí báwo?
Yes, for my sake.
Okay. Ẹ má yẹ ká waste time. Nǹkan tá à ń sọ̀bọ̀ látàárọ̀, òun ni demand. Nǹkan tá à ń treat nìyẹn. Ṣé rí, tẹ́ bá ti rí any question báyìí in terms of demand, in terms of law of demand, nǹkan tẹ́ ní láti rántí ni law ẹ̀ àti formula demand. Tẹ́ bá ti rántí méjèèjì yẹn, ẹ̀ ní problem. So, for your own sake, law of demand states that the higher the price, the lower the quantity demanded. Ó tún wá sọ pé why the lower the price, the higher the quantity will be demanded. As in, ṣe get me right? Did you understand that statement? Fine. Tá bá kúrò mẹ́yẹn, ó wá ní price. Hello, Afakama.
Bọ́dà Lọ́ládé, ìjọ kan pẹ̀lú o. Mo wà nínú kámpọ́ọ̀sì yín lábẹ́ igi gbọ́dọ̀ wà tí wàá bá yín bẹ́ẹ̀ sìn torí tọ́lọ́run.
Lábẹ́ igi, ẹ dúró síbẹ̀ kí wọ́n bá yín sìn, ṣe ti gbọ́?
Ah, mo fi Ọlọ́run bẹ̀ yín torí Ànábì wa Muhammad, ẹ jẹ́ kí mi sáré wá bá yín, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run.
Afakama, ah ah, mo ní kẹ́ dúró màá wá bá yín. Ẹ fún mi 1 minute, ṣe ti gbọ́?
Ó dáa, ó dáa, ẹ má retí yín, ẹ má pẹ́.
Ẹ jọ. Afakama,
Wa alaikum salam. Báwo la dé, ẹ kújọ́ mẹ́ta.
Afakama, ẹ bá ti pè mí, ẹ bá ti pè mí kí wọ́n bá yín níbikíbi tẹ́ bá wà, ẹ wá gbéra yín wá sódìdí school.
Ẹ bẹ́ẹ̀ ni. Ah, Ah, bẹ́ẹ̀ ni, wàláhì, mo mọ̀ pé tí bá ní mo fẹ́ rí yín, ẹ wá bá mi. Àmọ́ gẹ́gẹ́ bí ọlá tọ́lọ́run dá yín, a gbọ́dọ̀ mọ gbé orí yín dìde.
Astaghfirullah, ta ni mí, Afakama, mo ò fẹ́ máa gbọ́ nǹkan báyìí mọ́. Ta ni mí, kí ni mo já mọ́?
Bẹ́ẹ̀ ni, gbólóyè eré ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá jẹ́ nǹkan kò ní sọ pé òun jẹ́ nǹkan. Àmọ́ nǹkan ni lọ́dọ̀ àwọn tó mọ̀ pé nǹkan ni ọlọ́mọdé mọ yàrá yín láwùjọ. Ó ti rí nìyẹn. Ọ̀rọ̀ kan ni mo wá rí yín fún. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arákùnrin kan bẹ tí ń ṣiṣẹ́ fún. Àmọ́ bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ lásìkò yìí kò yé mi mọ́. Débi pé ọ̀rọ̀ wọn náà kò lọ déédéé mọ́, mi ì dẹ̀ mọ̀ nǹkan tó ń fà á. Mo ṣe ní kí wá bá yín kẹ́ tó máa tàn mọ́lẹ̀ sí i.
Afakama, ẹ sọ fún arákùnrin yẹn, ẹ ní kó padà lọ bá ìyá ẹ̀. Bó ṣe ń ṣe sí ìyá yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó padà kó máa lọ ṣe bẹ́ẹ̀. Lóòótọ́, ó ń fowó ránṣẹ́ sí wọn o, àmọ́ kó máa yọjú sí wọn, kí ìyá ẹ lè máa ṣàdúrà fún.
Nǹkan tẹ́ ń sọ fún mi ni pé kó lọ wọ́ ojú rere àwọn òbí ẹ̀.
Tó bá ti rí, bùkátà ẹ ti bíyá.
Ah, alhamdulilayi, ẹ ṣé gan, Ọlọ́run á fi yín mọ̀nà, ẹ ṣé mo dúpẹ́.
Afakama, Afakama, mo fẹ́ pè yín ṣàkíyèsí kan. Ó máa gbé aláboyún kan wá bá yín o. Àmọ́ ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn.
Kí n má gbà á.
Nítorí a ti kọ́ sílẹ̀ wípé ọjọ́ ìkúnlẹ̀ aláboyún yìí ló máa fi ayé sílẹ̀.
La ilaha illallah.
Ṣé dẹ mọ́ra wé èèyàn?
Àwọn èèyàn ànígbàgbọ́ wípé àkọọ́lẹ̀ tó bá ti débẹ̀ dà látọwọ́ Ọlọ́run ni. Kó má dé di bí wàhálà sí yín lọ́rùn, òun ni mo ṣe ń sọ fún yín, ẹ má gbà á rárá, ẹ má bá wọn lọ́wọ́ sí.
Má gbà.
Ẹ má gbà á. Nítorí àkọsílẹ̀ ti dúró. Àkùránì náà sọ, ó ní atiman mọ̀kìdíyà, nǹkan tá a ti parí ni kò dẹ̀ ṣe yí padà mọ́.
Kí n má gbà á. Gbogbo ètò sàárà náà nǹkan, kí n má gba nǹkan lọ́wọ́ wọn.
Sàárà, ẹ gbọ́dọ̀ gba pin lọ́wọ́ wọn, ó léwu o.
Ẹ tọ́ Ọlọ́run fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run má padà ká yín. Gbogbo ọgbọ́n tọ́lọ́run fún yín, Ọlọ́run má kú àmọ́ yín là. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dàbọ̀.
Báwo ni?
Yeah, mo wà okay.
Oh, okay.
Yeah.
Lọ́ládé.
Yeah.
Ìgbà wo ló máa ń mọ ọ́fíìsì mi sí?
Ìgbà wo ló fẹ́ kí n wá?
Ọ̀la.
Ọ̀la. Kò sí wàhálà. Tí bá ti ṣetán ní school, màá wá.
Ṣé kò ń ṣe pọ̀ ń tán mi?
I promise. I'll come.
Ẹ̀bùn mi tàfi fún mi látọ̀run wá, kó má bàjẹ́ o, kó gbé mi débi
Kó gbé mi débi ayọ̀.
Ẹ̀bùn mi tàfi fún mi látọ̀run wá, kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn mi tàfi fún mi Ẹ̀bùn nífaniyọ láàrin ọ̀pọ̀ èèyàn. Ẹ̀bùn ní sọ ní dènìyàn iyì láwùjọ. Bàbá ń bẹ ní kọ̀rọ̀, ẹ̀bùn àfànìyọ sí gbangba. Ẹ̀bùn mi ò máma jẹ́ ó bàjẹ́.
Hello, Lọ́ládé.
Hello, Mọ́bọ́lá.
Báwo?
Ẹ mo ti wà ní compound yín.
Ẹ̀ẹ́, inú compound yìí. Ok, ẹ máa wọlé bọ̀, máa wọlé bọ̀, máa wọlé. Màá sọ fún receptionist yẹn kó jẹ́ kó wọlé sí i.
Okay. All right, all right.
Hello? Èèyàn kan máa bèrè mí sí, orúkọ ẹ jẹ́ Lọ́ládé, jẹ́ kó máa wọlé bọ̀. All right. Okay. Come in. Lọ́ládé. How are you? Please sit down. You're welcome to my office. Kí ni kí wọ́n fà ẹ́?
Mo wà okay.
Oh, má bínú. Today is Thursday. You must be fasting.
Sure.
Okay. Pẹ̀lẹ́.
Yeah.
Lọ́ládé, guess what?
Kí ni ẹ?
Few minutes ago ni mo receive call at the State House. Wọ́n ní ká supply àwọn onímọ́tò. Mo wá ṣe profit ẹ̀, mo rò millions of naira ní ṣá.
That money. Congratulations. Ìròyìn ayọ̀ ni mo tún fi tí mi gbọ́ báyìí. Just keep it up.
Thank you.
Ọlọ́run túbọ̀ máa fún ẹ ṣe. Agbára Ọlọ́run.
Nísìnyí tó dẹ̀ tí wàá mọ ọ́fíìsì mi, ìgbà ogun ló máa wá sílé wa láti wá meet our clients?
Tí bá ti parí exam mi, kò sí wàhálà. Má tẹ̀lé lọ.
Are you sure?
Why not? Màá wà.
All right, best of luck. Kó kàwé dáadáa o.
Sure, I will surely do that.
Ẹ̀bùn mi tàfi fún mi látọ̀run wá, kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn lè jẹ́ ìríran o, ó lè wá bí àlá ká túmọ̀ àlá o. Ẹ̀bùn lè jẹ́ ijó, lè jórin kíkọ, ó lè jẹ́rẹ́ ṣíṣe yòówù kẹ́bùn wa ó jẹ́. Aláwùrà bí má gbà fáyé kó bá a jẹ́ o.
Jọba láàárín ẹyẹ. Ẹ̀bùn tó fi fún kìnìún ló fi jó lọ́la ijù. Ẹ̀bùn tó fi fún mi látọ̀run wá o. Kó gbè mí kó má má dòbú o. Kó gbè mí kó pè ire fún mi.
Ẹ̀bùn mi, ta fi fún mi, látọ̀run wá, Kó má bàjẹ́ o, Kó gbé mi débi
Ẹ̀bùn mi tá fi fún mi látọ̀run wá. Kó má bàjẹ́. Kó gbé mi débi ayọ̀.
Ẹ̀bùn mi, ta fi fún mi, látọ̀run wá, kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn mi tá fi fún mi Ẹ̀bùn nífaniyọ láàárín ọ̀pọ̀ èèyàn. Ẹ̀bùn ní sọ ní dènìyàn iyì láwùjọ. Bàbá ń bẹ ní kọ̀rọ̀, ẹ̀bùn àfànìyọ sí gbangba. Ẹ̀bùn mi ò máma jẹ́ ó bàjẹ́.
Ẹ̀bùn mi, ta fi fún mi, látọ̀run wá, kó má bàjẹ́ o, kó gbé mi débi re.
Ẹ̀bùn mi tá fi fún mi Gbé mi débi re.
Ẹ̀bùn mi, ta fi fún mi, látọ̀run wá, kó má jòbú o, kó gbé mi débi re.
Ẹ̀bùn mi, ẹ̀bùn tèmi Olúbùnmi. Kó má dòbú o, kó gbé mi débi re o. Kó má dòbú o, kó gbé mi débi re. Kó má má bàjẹ́ kí n dẹ́ni iyì láwùjọ. Ẹ̀bùn mi kó gbé mi débi re. Kí n má má kú ṣá.
Pépà 2 hours ní o ti ṣe tán ní 15 minutes.
Ó ti ṣe tán sáà, òun náà ni.
Quiet! Mo lọ jókòó. Mo ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo dúró síbí o.
Excuse me, sir.
Káwọ́ ẹ̀ sókè.
Ọ̀gá ẹ̀wò pátá ẹ̀.
Ó ti tó. Ẹ dákẹ́ ní kẹ̀kẹ́ fẹ́ ṣiṣẹ́ yín lọ.
Ilé ìgbóná.
Wáyé ìfúnni ẹ fẹ́ ṣiṣẹ́ ní ìfẹ́ gbọ́ àgbo yín mọ́ mi. Ṣé ẹ lè bọ̀?
Bó ṣe máa ń ṣe nìyẹn o. Ó ti dojoojúmọ́ ẹ̀.
Yes.
Ẹ ní láti fura sí òwò yìí. Àwọn bó ṣe ń lọ. Ìwé ìwé ìwé.
Quiet everybody. Ẹni tí bá kú gbárùn ẹni yìí, wọ́n máa ní jáde kúrò ní kíláàsì. Ó máa yẹ pípa yìí. Àmì jókòó síbẹ̀, kò sí ìdíjú egun ọ̀kan ní kíláàsì. So jókòó kó máa kọṣẹ́ lọ. Tó o bá mọ̀, kó wá sọ mi. Wáyé, ṣé ẹni tó bá tún bá ti wá tó bá pamọ́ ní máa lè jáde nígbà. Ó ti parí iṣẹ́ nìyẹn. Ẹgbọ́n tí mo sọ fún yín. I don't want to hear anything again. Face your work.
Yóò fẹ́ yéèyàn mọ́ sáà, ó kàn dàbí arábìkì.
Tí o bá ti ní ẹ wá sọ mí, ẹgbẹ́ ẹ ló ṣe tán tó wá sọ mí.
Ọ̀bá yẹn gbé nǹkan.
Gẹ́gẹ́ bí report tí ẹ fún mi, èmi ò rí rí tàbí gbọ́ wípé student kan máa finish examination 2 hours under 15 minutes. Àbí a rí ẹni tí ó ti rí wẹ̀rí láàárín? Since tí ó jẹ́ wípé a rí ẹni tí ó rí wẹ̀rí àbí gbọ́ wẹ̀rí, á jẹ́ wípé ẹ̀yin olùkọ́ ní ẹ wà vigilant tó. Yes. Ṣẹ́rí next paper tí Ọlọ́ládé bá máa ṣe, whosoever is going to invigilate that paper, lecturer yẹn ó gbọ́dọ̀ wà very very vigilant. First step tí máa take ni pé kí ó tó wọnú exam hall, you have to give him a thorough searching from head to toe, kẹ́ make sure pé kò mú anything wọlé. Then the second step, tó bá wà nínú exam hall, Lecturer yẹn gbọ́dọ̀ máa rìn ní agbègbè ibi tó máa jókòó tó máa ti ṣe paper so that anything will not go down again. And I don't want this to repeat itself again. Ṣẹ́gbọ́n mi, you can go. Come on, jókòó. The rest of you. Make sure that whosoever you put in charge of that paper tó bá máa ṣe will have extra security around it so that anything bá ṣẹlẹ̀.
Wákàtí 2 yìí bẹ̀rẹ̀ báyìí. Good day, ma. Sorry, can I help you? Ma, traffic ló mú mi ní ọ̀nà nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn. Ẹ má bínú ma. Traffic. Bẹ́ẹ̀ni. Wọ́n kọ́ ló ládé. Yes, ma.
Ẹ̀bùn ọ̀kín ló fi jọba láàrin ẹyẹ. Ẹ̀bùn tó fi fún kìnìún ló fi jó lọ́la ìjù. Ẹ̀bùn tó fi fún mi látọ̀run wá o. Kó gbè mí, kó má má jogún o. Kó gbè mí, kó pè ire fún mi. Ẹ̀bùn mi láfi fún látọ̀run wá.
Láfi fún mi látọ̀run wá. Kó má bàjẹ́ o, kó gbé mi
Kó gbé mi débi ayọ̀.
Ẹ̀bùn
Ẹ̀bùn mi láfi fún mi
láfi fún mi látọ̀run wá. Kó má jòkú o, kó gbé mi débi re.
Ma, excuse me, ma.
Ẹ̀bùn nífaniyọ láàrin ọ̀pọ̀ èèyàn.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jẹ́ kí n jókòó kí n ṣe exam mi. Ẹ wò, time ti lọ.
Ẹ̀bùn ní sọ ní dènìyàn iyì láwùjọ.
It's over 20 minutes mo ti dúró sí báyìí ma, ẹ jọ̀ọ́.
Bàbá ń bẹ ní kọ̀rọ̀, ẹ̀bùn àfànìyàn sí gbangba.
Mo wáyá mi bẹ̀rù ẹ̀ kí n lè jáde bẹ́ẹ̀
Ẹ̀bùn mi ò máma jẹ́ ó bàjẹ́.
Wájú kò ní báyìí, má jókòó ibà. Ó ti lọ rẹ báyìí. Ẹ kó jókòó ibà.
Kó má bàjẹ́ o.
Ẹ tó bá tún pariwo tí màá gbàgbé lọ́wọ́ ẹ̀. Kí ló dé? Báwo ló ṣe tó fi ní carry over?
Lọ́ládé, báwo ló ṣe máa ṣe tí wọ́n ṣe máa mo take time náà sílẹ̀?
Kó gbé mi débi re.
Mi ò kí ń kọ́ nínú exam hall.
Kó má dòbú o, kó gbé mi débi re o.
Nǹkan kan tí mo kàn lè ṣe fún ẹ ni pé
Kó má dòkú o, kó gbé mi débi re. Kó má má bàjẹ́ kí n dẹ́ni yìí láwùjọ.
anything tó bá mọ̀ ṣàkóso kí gbogbo pa ojú mi.
Ẹ̀bùn mi kó gbé mi débi re. Kí n má má kú ṣáájú ọjọ́ Ẹlẹ́dùà o. Ẹ̀bùn mi kó gbé mi débi re. Kí n má má kú tògótògó láyé tí mo wá Elédùà o.
Hey, face your front.
Ẹ̀bùn mi kó gbé mi débi re.
Red cap.
Kí n gòkè àgbà, kí n gòkè àgbà láàyè yìí.
Last one. Bẹ́ẹ̀ máa gba pépà lọ́wọ́ ẹ̀.
Bàbá o, ẹ̀bùn mi kó gbé mi débi re. Ohun ẹgbẹ́ mi fi rọrùn ṣe bàbá, kí má fi nira ṣe o. Ẹ̀bùn mi kó gbé mi débi re.
Last one.
Bẹ́ẹ̀.
Please sit down.
Ẹ̀rọ kò lè máa lọ báyìí o. Àṣọ́hùn jẹ́ dọ̀bẹ́ lọ́rẹ́ mi.
Kò tí ì lọ, kò béèrè lọ́wọ́ ẹ̀.
Àbó lè bèrè o. Wá, kí ni gbogbo eléyìí náà? Ah! Mi ì sì ṣe ju kwẹ́sọ̀ méjì lọ náà.
Wá ní kí wá kọ́ ẹ ní.
Ẹ lè wá pé mi o, ẹ bẹ́ẹ̀ ṣe tòun o, ẹ lè wá pé mi o.
Wo tẹ́lẹ̀ kàtà tó ń sọkọ ni, àánú mi ń ṣe ẹ́.
Ṣé màá fà á pánu kíláàsì àbí kí ni iṣẹ́ àgọ́ ọ̀mọ̀wé ni? Ẹ wọ kwẹ́sọ̀ méjì péré látàárọ̀.
Sọ mi tó máa kò lè.
Ẹ kò ṣe wá kọ́ mo lè gbélẹ̀. Ẹ wá fi ọ̀pá ògbó gbà. Kí ni ó ok pé akọ̀mọ̀dé ni máa kọ kíní kí ni ẹ gbà. Ẹ gbà jọ.
Wọ́n ṣe máa padà wá.
Ẹ jẹ burẹ́.
Bọ̀bọ̀ o.
Ẹ bọ̀bọ̀ tó ń pè Lọ́ládé yẹn. Ẹ imagine nǹkan tó ṣe.
Kí ló ṣe?
O lè believe pé mo ní kó kọ́ mi níṣẹ́ nínú exam hall. Bó ṣe mọ́wọ́ mi nìyẹn.
Kí wàá ní ó fọwọ́ ẹ̀ ṣe?
Ó kàn bẹ̀rẹ̀ sí sọ nǹkan sí mi, ò gbọ́ nǹkan tó ń sọ. Ìgbà tó máa sọ ọ́ mi sílẹ̀ báyìí, ẹ bí mi pé kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tí mo ti gbàgbé for the long time, mo kàn bẹ̀rẹ̀ sí rántí ni.
Just like that.
Ọlọ́run, guy yẹn sọ, ó jọ mí lójú.
Ẹ̀ẹ́n, nínú school yìí náà.
Ó jọ mí lójú.
Ẹ jọ, mi ò mind láti mọ ọ̀bọ yìí o. Bóyá a tiẹ̀ lè dáwọ́ tèmi náà, gbogbo nǹkan tèmi náà ń gbàgbé kí lè máa rántí.
Wà wà wà,
Orí tiẹ̀ kú tó yẹn nìkan ni. Orí tèmi kú. Débi tó yẹ pé wọ́n ló èmi ló máa ń jíbò nínú kíláàsì.
Ẹ má jẹ́ kó dìjà, ẹ má mọ̀.
Orí tèmi kú
Nígbà yẹn nìyẹn, ọ̀wẹ́ kókó ṣe lọ tó lọ. Èmi náà wish láti mọ ọ̀bọ yẹn o. Ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ má yẹ kó dìjà, ẹ má yẹ kó dìjà. Tẹ bá máa mọ̀ yẹn, ìrọ̀rùn ni. Èmi a máa jọ sọ̀rọ̀ yẹn later.
Ẹ̀yin ò bàjẹ́ fún ẹ, school àjọ wa.
Jọ torí Ọlọ́run.
Ọ̀rẹ́ jọ mí lójú. Ọ̀rẹ́ mi ni àjọ máa ń wà.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé bàbá.
Olúwa ò ṣé, Olúwa ò ṣé, Olúwa ò ṣé.
Thank you, Lord. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣàkíyèsí nǹkan kan ṣá.
Kí nìyẹn?
Ẹ notice pé gbogbo nǹkan tí bọ̀bọ̀ Lọ́ládé yẹn kọ́ wa ló jáde nínú exam wa.
Ọlọ́run ọba ló ní kálukú ti sórí àbá lọ́jọ́ kìíní àná.
Ẹ̀ kí lẹ wá fìpò yẹ ká ṣe ń sìn? Ṣé ẹ wò pé ó yẹ ká lọ kí at least to appreciate him?
Lóòótọ́ ni, ó make sense pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ìgbà wo wá ní ká lọ báyìí?
Ṣé ó tún dìgbà tá a bá tún ẹ̀ṣẹ̀ ń dájọ́ fún yẹn ni? Ẹ jẹ́ ká lọ ń sìn náà ńgbà tá a kúkú ṣe nǹkan kan.
Lóòótọ́ ló sọ, ó yá, ẹ jẹ́ ká lọ.
Yes, Tani.
Lọ́ládé, báwo? Báwo ni?
Wọ́n okay. Wọ́n okay. Ṣé kò sí ṣá?
Rárá o, kò sí nǹkan kan. A kàn ní ká wá kí ẹ nì láti wá fi ẹ̀mí ìmoore wọn.
Ìgbà tí mo rí gbogbo yín, àyà mi já.
A ní ká wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní fún gbogbo bó ṣe put wa through nínú studies wa, àti wípé gbogbo nǹkan tó kọ́ wa nínú tutorial báyìí, gbogbo ẹ̀ ló jáde nínú exams. Though result wa ò tí ì jáde o, àmọ́ dá mi lójú wípé tí result bá máa jáde báyìí, gbogbo wa la máa jáde with flying colours.
Lágbára Ọlọ́run.
Lọ́ládé, thank you so much. Ó ṣé gan-an ni.
Ẹ̀yin girls, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká dúpẹ́ fún. Ọlọ́run lọ́pẹ́ tọ́ sí, ṣé ti yín sìn. Ìmọ̀ràn mi fún gbogbo yín òun ni pé ẹ jẹ́ ká ní focus lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Tí a bá ti ní focus lórí nǹkan tá a bá ń ṣe, tá a dẹ̀ ń fàdúrà kún, things will work out. Ṣé ti yín sìn? And then, ẹ bá ti ní any problem nípa studies yín, ẹ má hesitate láti wá bá mi. Ṣé ti gbọ́?
Once again, thank you so much. Ó ṣé gan-an ni.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Kí ni màá fi ṣe yín lálejò báyìí?
Má ṣe yọnu,
má ṣe yọnu, àwa òkè.
Ẹ jẹ́ kí n ṣe yọnu. Ẹ jẹ́ n ṣe yọnu. Ẹ fún mi 1 minute. Ẹ jẹ́ kí n sáré lọ kí n ṣe 1 minute.
Assalamu alaikum wa rahmatullah.
Àdúrà gbà o.
Àmín o. Àmín. Báwo ni nǹkan?
Alhamdulilayi, a dúpẹ́ fọ́lọ́run ọba.
Alhamdulilayi.
But mi mọ̀ pé Muslim ni ẹ o.
Muslim ni mí náà. Yeah.
Kí ni Muslim name ẹ?
Aliamin ni Muslim name mi.
Aliamin.
Bẹ́ẹ̀ni.
That's a nice name.
Thank you.
But tó bá mind, ṣé mo lè máa pè ní Aliamin?
Sure. O lè pè mí lálẹ́ Amin náà. Ṣe borúkọ mi ni? Ah ah.
Aliamin.
Kí ni gbogbo nǹkan tó ń try láti ṣe ń sìn?
Ṣé bí mò ń bá ẹ ṣeré ni?
Stop ẹ.
Ṣé mo lè bá ẹ ṣeré mọ́ ni?
Irú eré wo nìyẹn? Sọ fún mi, irú eré wo ló ń bá mi ṣe ń sìn? Stop ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Báwo ló ṣe ń ṣe bí ọmọdé báyìí?
Ọ̀rọ̀ ọmọdé ò sínú nǹkan tá à ń sọ yìí, eléyìí ò ṣọ̀rọ̀ ọmọdé. Wá máa lọ.
Kí n wá máa lọ. Wá máa lọ. Lọ́ládé. Halimat ló máa ń bá sọ̀rọ̀.
Ojú ò dùn mí, mo mọ̀ pé òun náà ló jókòó. A ní o wá máa lọ. Please leave, leave now. Mo ní kó jáde.
It's okay, I'll leave.
Better. Abẹ́rẹ́ kàtìkàtì. Abẹ́rẹ́ iṣẹ́ àti ìrànlọ́.
Báwo ni wàhálà exam yẹn?
It was okay.
That's nice. Ibo ló fẹ́ lọ lẹ́nu? I want to take you out. Ìwọ mo bá sọ̀rọ̀ náà.
Má bínú Lọ́ládé, kí ló wí?
Ta ló ń jẹ́ Lọ́ládé?
Má bínú Bánjí, I'm sorry.
Ta ló ń jẹ́ Lọ́ládé?
Okay. Guy kan tó máa ń ṣe tutorial fún wa nígbà exam yẹn. So bó ṣe béèrè lọ́wọ́ mi nípa exam yẹn, ọkàn mi actually lọ sọ́dọ̀ ẹ̀, mo wá rántí gbogbo àwọn nǹkan tó máa ń sọ, tó máa ń kọ́ wa ńgbà yẹn. Má bínú. Má bínú.
Alimat. Alimat. Mi ò láì gbogbo eléyìí o. Ṣé o fẹ́ kó fẹ́ lómi ṣe mí ni? Nígbà tí mi ń bá ẹ sọ̀rọ̀ pé mo fẹ́ gbé ẹ jáde, òun ronú nípa another guy.
Má bínú. Ẹ Lọ́ládé, má bínú. Oh, serious, kúrò jọ. Tí ẹ̀gbọ́n náà, ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí làwọn nǹkan tó love nípa mi gan-an?
Hey, irú question wo ló ń bi mí ẹ? You know I love everything about you. Àmọ́ ìwọ ńkọ́?
You know I love you so much, Lọ́ládé.
Lọ́ládé. Lọ́ládé. Ta ló ń jẹ́ Lọ́ládé?
I'm sorry. It was a mistake.
Mistake my foot.
I just said I'm sorry.
So, wọ́n sọ fún mi sìn pé o lè ṣe mistake orúkọ mi fún orúkọ ẹlòmíì.
Nǹkan mi ló wà lọ́kàn mi, mo ti rò ó nǹkan mi lọ, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú.
Lẹ́nu ìwọ Alimat. Lẹ́nu ẹ.
I said I'm sorry. Believe me, sweetheart, I am sorry.
Oya, leave my house.
Mo ní kó má bínú náà.
Leave my room right now.
I just said I'm sorry.
I said leave my room.
Má bínú náà, mo ṣáà ti ní pé kó má bínú.
Out! Má gbá ojú ẹ o.
Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣeyọ̀wù ọba. Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣeyọ̀wù ọba. Àdá dúdú, àdá pupa, àdá gíga, á sì dá kúkúrú. Kò sẹ́ni tó lè bí bó ti wù ló ṣọ́ra rẹ̀. Kò sẹ́ni tó lè bí Elédùmarè léèrè. Ọba tí ò ṣe é ṣẹ́jú sí kó má ṣoore fẹ́nìkan. Bó bá wù ú, agbógo fọlẹ̀. Bó bá wù ú, àtúgbọ́lá fọlẹ̀ o. Àwa sọ̀lẹ̀ dológo ńlá. Àwa sọ̀lẹ̀ dọmọ onílẹ̀. Àṣeyọ̀wù lọ́ba mi òkè. Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣeyọ̀wù ọba.
Báwo ni Halima àti ṣé wàá okay?
Mi wà okay o.
Kí ló dé? Kí ló dé ò sùn ni?
Mi ò róorun sùn. Mo ṣàfẹ́ bẹ́ẹ̀ ń pé kó jọ kó má bínú.
Kí ni ẹ̀?
Nípa nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi dáríjì mi. Irú ò tún ní ṣẹlẹ̀ mọ́. I promise it won't happen again.
Okay. Mo ti dáríjì ẹ́.
Ó ṣé, ó ṣé gan-an.
Ṣé wàá lè sùn báyìí?
Bẹ́ẹ̀ ni, màá sùn sùn.
I love you, baby.
I love you too, Lọ́ládé.
Ah! Alimat! Ṣé kò tí ń ya wèrè ṣá? I mean, lórí nǹkan tá à ń jà lé lórí, o lè ń repeat the same thing. So o tún ní God láti sọ pé love Lọ́ládé Alimat. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ tá a ti sọ tán. You know what? Please don't call my number again. Okay? Don't call my number again.
Mo gbé o. Mo gbé o.
Ló ń ṣẹ́wọ́ sí mi, ń ṣẹ́wọ́ sí mi, mo ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Bàbá I'm not going anywhere again. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ, sọ níbi tá a ti wà ìta dúró sí. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Tá a lè sọ ní main campus. Ó tún ní ká máa bọ̀ níbà tó dé ìbá tó tún ní kí n tún nìṣó wájú. Mi ì lè lọ anywhere mọ́.
Ọlọ́ládé, ṣẹ́rù ń bá ẹ ni?
Ẹ̀rù bà mí o. Mi kàn lè lọ anywhere mọ́ ni. At least ibi ìbá ó ti quiet tó now.
Okay. Wo igi tó ń wò lọ́kàn yẹn. Tá bá ti cross again, c'est fini.
Banji, mi ì lọ sí anywhere mọ́. I'm not going anywhere again. Banji, kí ló ń ṣẹlẹ̀ náà?
Má bá wọn sọ.
Mr. Man, tí n bá ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀, kó máa dá mi lóhùn. Kí ló wà láàrin wa àti Halima?
Alimat.
Yeah.
Èmi. Yeah. Kò sí nǹkan kan láàrin mi àti Alimat. Nǹkan tó wà láàrin mi àti Alimat kò ju pé kóun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n gbéṣẹ́ wá fún mi kí n kọ́ wọn lọ. That's all. Kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ láàrin mi àti wọn.
Iṣẹ́.
Ẹ́ God will punish your papa.
Ó ga ọ, kí làwọn èèyàn ṣe irú eléyìí? Báwo ló ṣe ṣẹlẹ̀? Bá ṣe rí.
Bá ṣe rí nìyẹn o, kò tiẹ̀ yé wa rárá.
Oh my God! Ọlọ́ládé! Ta ló ṣe lè fún ẹ? Ta ló sún ẹ mọ́lẹ̀?
Banji ni o, Banji. Banji àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ní Halima, please help me.
Banji. Banji ló ṣe lè fún ẹ.
Halima.
Ẹnikẹ́ni kò gbọdọ̀ tú sílẹ̀. Ẹni tó bá dán wò, Ó máa fi kú ṣèbàjẹ́. Yé, mo gbé Bànjí, fún mi ní one minute. Mo ń padà bọ̀ ń sìn sí mo ń bọ̀, jẹ́ kí n lọ. Fún mi one minute.
Don't go, please, Alima. Alima. Alima.
Ẹjọ́ ṣe tètè dáhùn.
Nínú campus mi, ẹ ń wò mí ràn ni. Ta ló ṣe báyìí?
Bánjí, Bánjí àtàwọn ọ̀rẹ́.
Mo mọ̀ dáadáa.
You know him?
Bẹ́ẹ̀ni.
Student ní nínú campus.
Bẹ́ẹ̀ni, student ni.
Ó mọ̀ dáadáa. No problem. Student, please, ẹ jẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi ẹ tẹ̀ kọ́kọ́ bá mi. Mr. Akin, come over, come over. Lọ bá mi bá chief security officer. Sọ pé mo ní kó rí mi lọ́fíìsì mi immediately.
All right, sir.
Go.
Ọmọ ìdí wá sọ̀rọ̀ nǹkan mi o. Nínú ọgbà mi, ọ̀gá.
Pẹ̀lẹ́.
Ó ti wá súnyàn báyìí.
Pẹ̀lẹ́ ló láti pẹ̀lẹ́ bá mi gbé dáadáa ìjọ. Pẹ̀lẹ́.
Báwo lára ẹ̀ ń sìn?
Tí wọ́n okay, tí wọ́n alright.
Àbí wàá lọ sọ fún wa?
Ṣé o mọ̀ pé nǹkan tèmi náà kúkú sọ fún ẹ nìyẹn? Ìwọ náà ló kúkú sọ wípé wọ́n nà ẹ́, wọ́n fẹ́ẹ́ pa ẹ́. Kó dẹ̀ tí wàá lọ sí hospital nsìn òní rárá ò lọ.
Ìgbà tí mo ti lo pain relief, mo ti wà okay.
O sure?
Yeah, mo ti strong.
Ẹ kí ni àti bàbá ẹ̀ jọ ń fà tó wá di pé ẹ̀ nọra yẹn ń sọra yín mọ́gi?
Ah, ṣorí nǹkan kan tí ó kàn ń pariwo kò ju pé Halima, Halima, kí ló wà láàrin mi àti Halima? Mo hàn pé Halimat, kò sí nǹkan kan láàrin mi àti Halimat, kò sí nǹkan láàrin mi àti Halimat tí mi sọ báyìí. Àwọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n kò bẹ̀rẹ̀ sí ní nà mí ni.
Halima, ó sọ̀rọ̀ ni.
Olórí burúkú mà ní, má máa dá lóhùn. Ṣóbi nǹkan tí mo máa bá fà, nǹkan tí mo máa fi ojú ẹ̀ rí, ara òun fúnra rẹ̀ máa kọ̀. Tí mi mọ kí ni wàhálà títí ẹ̀, kí ni mo rà lọ́wọ́ ẹ̀? Wo, ó máa gbà. Lọ́ládé, ìwọ mi máa ṣàbẹ̀ kó má bínú. Jọ ń torí Ọlọ́run tó mọ̀ kémi ni mo fa gbogbo ilé fún ẹ. Ọlọ́run á dẹ̀ fún ẹ lálàáfíà, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo really appreciate it.
Bánjí, irú wà burúkú wo ni wọ́n lọ wù pẹ̀lú Lọ́ládé yẹn? Ẹ́ dábì lóhùn, báwo ló ṣe máa sun ọmọ lọ́mọ mọ́lẹ̀ láì ṣe ẹran? Tí nǹkan bá ti lọ ṣẹlẹ̀ sí kọ́. Áá, ó máa burú gan o. Bọ́ jẹ́ kí wá sọ nǹkan fún ẹ. Ṣé Lọ́ládé tó wá ń wò yẹn, mi ò tiẹ̀ tí wàá fẹ́. Àmọ́ fún eléyìí tó wá ṣe yìí, màá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́. Sórí, màá fi orí fẹ́, màá fi ojú fẹ́, màá fi gbogbo ara mi báyìí, mo máa fi fẹ́. Kò dẹ̀ sí nǹkan tí ìwọ or any other person lè ṣe sí. Ṣó ti gbọ́? Ìwọ ọ̀dẹ̀ òpònú òṣì, aláìníwònú ara Galatia, òbí bó ṣe rí rádaràda. Idiot.
Ó bá dúró wo, ó bá dúró kò gbèsè ọ̀rọ̀ ẹ, nítorí Lọ́ládé tí wọ́n ń wò yẹn, àbúrò ikú lóyìí, ẹ̀gbọ́n kú yìí bọ̀ lọ́nà. By the time I'm done with him, ìwọ gan fúnra ẹ̀ ò ní lè dúró irú yẹn.
A ní ká sọ fún pa sílẹ̀ result wa.
Kí wàá ní alpha báwo ni?
By the special grace of God, gbogbo wa la ní clear pass.
Are you serious?
Yes.
Congratulations. Ẹ kú oríire o.
Olúwa ló ṣeun. Ìwọ náà jẹ́ ti ṣeun pẹ̀lú for putting us through.
Ọlọ́run ni ó ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Ọlọ́run ní kí gbogbo aka fọpẹ́ fún. Ṣé ti yẹn sìn? Kí wàá ní nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Ah, torí ẹ̀ náà la ṣe wá o, wípé ká wá gbé ẹ jáde lọ jẹ lunch.
Lunch? Ṣé ó máa wà convenient fún yín ṣá?
Of course, tí kò bá wá convenient fún wa ní sọ fún yín náà.
Àbí o, ṣé àwa tá wá sí ìbàyí pé ká wá gbé ẹ lọ jẹ lunch, àmọ́ bí ó wà convenient fún wa àbí náà. Jọ, jẹ́ a lọ jọ.
Ok, mi ò gbọ́dọ̀ kọ orin yín. Ẹ já máa lọ.
Lọ́ládé.
Yes.
Báwo lọ̀rọ̀ èmi àti ẹ̀ nà?
Alimat, mo ti sọ fún ẹ pé mi àti ò lè fẹ́ra wa. A lè fẹ́ra wa náà. Àti pé Bánjí àtàwọn ọ̀rẹ́ wọ́n ti wá bẹ̀ mí. Wọ́n bẹ̀ mí gidigidi gan. In fact, ó fẹ́ lè dọ̀bálẹ̀ fún mi. Lórí ọ̀rọ̀ ẹ̀ gan, Bánjí ó dídì bẹ̀ mí personally pé kí n jọ kí bóun bẹ̀ kó dáríjì òun.
Kí ni tiẹ̀ pẹ̀lú Bánjí? Ìwọ ṣe fọwọ́ Bánjí sílẹ̀ kó mójú tọ́rọ̀ tó wà láàrin èmi àti ẹ̀. Fi Bánjí sílẹ̀ náà.
Alimat, Bánjí nífẹ̀ẹ́, Bánjí love ẹ. Tó bá léèyàn love èèyàn, Bánjí love ẹ gan. Tó bá dẹ̀ fi lè fi bọ̀bọ̀ yẹn lẹ̀, o ò lè rí ọkùnrin bí ẹ̀ mọ́. Yeah, ó tọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn. Nítorí Ọlọ́run bá mi dáríjì.
Mi ò lè dáríjì Bánjí. Mo ní mi ò lè dáríjì Bánjí, fi Bánjí sílẹ̀.
Bánjí. Alima, Bánjí ni. So please, please.
Alimat, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí ìfẹ́ tí mo ń ṣe ẹ́, ó ní jẹ́ kí n ṣe orúkọ tí mo ṣe. Mo wá fi táàmì mo fi ń promise ẹ wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́wọ́ mi. Please, I still love you.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Come on. Ìwọ náà fàmọ́ra náà. Come on. Ẹ jẹ́ kí n excuse yín. Ṣe mo bọ̀.
Ah, remember.
Ah, ah. Ẹ máa ṣe fàájì. I'm coming.
Ayé yìí ó tibi tirẹ̀ ló dá o, bẹ́ẹ̀ dá ṣe wáyé ní ibi ń tẹ̀lé. Àdúrà tá ń bẹ̀ s'Elédùmarè ní pé kí ibi ayé wa má pọ̀ jù rẹ̀ lọ. Elédùmarè ọba ṣe yóò wù ó, ire ni kò tí sọ dẹ̀dẹ̀ wá.
Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣẹ yóò wù ọba. Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣẹ yóò wù ọba. Àdá dúdú, àdá pupa, àdá gíga, àti
Ó ti ń lọ nìyẹn o.
Ẹ má bínú, ẹ má bínú sí mi pé mi ò sọ fún yín kí tó máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún nǹkan tẹ́ ti ṣe fún mi látijọ́ ẹ̀. I appreciate you guys a lot. Ẹ ṣé gan.
Lọ́ládé, ìwọ ló ṣe jù. Kọ́lọ́hún ṣáà máa wà pẹ̀lú ẹ̀. Sister, ẹ bá wa tọ́jú Lọ́ládé dáadáa o.
Ẹ má worry, Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Ah, Lọ́ládé, kò tó lọ, ṣé òní gbàdúrà fún wa ni?
Why not? Ẹ tẹ́wọ́ yìí. Ọlọ́run ti gbàdúrà wa.
Àdúrà ni.
Ẹ fi méjì.
Àmín. Lọ́ládé, I miss you so much.
I'll miss you guys a lot. A lot.
Me too. I'll miss you. Come. I'll miss you. Bye.
Ṣá lè máa lọ sìn.
Sure. All right, take care, guys.
Ọba tó sọ ayé dilẹ̀kùn méjì, bí ó ṣí síta, a tún ṣí sínú. Bí ó ṣí sínú, a tún ṣí síta. Ó sọ̀kan níre, ó tún sọ̀kan ní ibi. Bó bá wù ú o, á ṣíre sílẹ̀. Ọlọ́run mi ti ń ṣe rere nígbàkúgbà. Ire ayé òní kó kángun sọ́dọ̀ wa.
Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣeyọ.
Àṣeyọ.
Ta ló lè bí, ta ló lè bolúwa, àṣeyọ.
Àdá dúdú, àdá pupa, àdá gíga,
Hello, Lọ́ládé.
Kò sẹ́ni tó lè bí bó Ṣọlá rẹ̀.
Ṣé wàá pa?
Kò sẹ́ni tó lè bí bó ti wù ló Ṣọlá rẹ̀ bàbá.
Géètì lè wà.
Kò sẹ́ni tó lè bí bó ti wù ló Ṣọlá rẹ̀.
Okay, mo ń bọ̀, mo ń bọ̀.
No one can question it.
Daddy, ẹ ṣáà mọ boy tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín pé ó máa ń ríran yín. Ó lóun wà
Kò sẹ́ni tó lè ṣẹ́jú sí pé kó má ṣoore fẹ́ nìkan.
Jẹ́ kó wọlé, lọ pé wá.
Kò sẹ́ni tó lè jálè kọ́nà pé má ṣoore fẹ́ nìkan sẹ́. Kò sẹ́ni tó lè bí bó ti wù ló Ṣọlá rẹ̀. Ẹ mọ̀mọ́ sẹ́ni lè bẹ iṣẹ́ rẹ̀ wò.
Mr. Johnson.
Kò sẹ́ni tó lè bí bó Ṣọlá
Ṣé ẹ gbọ́ pé yàn kan gẹ̀ẹ́tì?
Níbo bu àtàrà lè fi ṣàlàyé?
Ẹ mi ò gbọ́.
Ẹ lè gbọ́.
Pé ó ń tọ̀ wọn ò lu géètì ọ̀hún dáadáa ni.
Ó ti ó dìgbà tó máa yọ sílẹ̀ jàmà sí. Ẹ lọ sí gèjọ́. Ẹ ṣí gèjọ́.
Ẹ ní sùúrù o.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè ọba ńlá. Kò sẹ́ni tó lè bí bó ti Ṣọlá rẹ̀.
Ẹ ṣí gate. Hi, baby. What's up? How you doing?
Ṣé ẹ méjì lẹ wá?
Àwọn bọ́lá.
Ẹ olúwa mi.
Ọ̀gá wà ní.
Ẹ meet ọ̀rẹ́ mi Lọ́ládé, bí daddy mi.
Lọ́ládé, báwo ni ṣe àpá? Ṣé ọ̀gá wà ní?
Wọ́n wà nílé.
Sàlámà lè. Ẹ olúwa mi, mi ò rójú ìrí bí o.
Ṣé wàá òkè?
Olúwa mi, mi ò rójú ìrí o.
Ó sì ìwọ̀n ètò kan ìjẹ́.
Ó dáa, kò burú. Sẹ́mi wà òkè. Ó tiẹ̀ kò dáa, kò ó tiẹ̀ ti dáa. Nígbà tí eléyìí ń lọ nísìnyí, wọ́n ń fà, obìnrin ń fà, inú tiẹ̀ náà ń dùn, òun náà ń bó skẹ́, ó fẹ́ owó 32. Sẹ́mi ni kí n kú sájé òdì nígbà tí ẹ gbéṣẹ́ bíi méje fólúwa rẹ̀, olúwa rẹ̀ ní ònú ọkọ̀, olúwa rẹ̀ Ọlọ́run ló ní kólúwa ẹ̀ ó pẹ́ lóko, olúwa rẹ̀ lólúwa ẹ̀ ó gé kókó, ìtumọ̀ sí géètì òru ló tiẹ̀ le jù táwọn olè bá kọjá tí wọ́n bá yìnbọn ládùúgbò. Kò burú. Orí ló bá mi ṣe é, orí ló bá mi ṣe, orí bá mi wáṣẹ́.
How are you doing? How are you? Ilé ńkọ́? Ṣàlàfíà ni. Daddy àmọ́ mi ńkọ́? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jókòó. No, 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 don't worry, don't worry. Sit down. Ẹ enjoy your own. Ẹ pẹ̀lẹ́.
Kí ló máa jẹ́ kí ló máa? Anything tó bá fẹ́ ló wà o.
Mọ́bọ́lá, ṣe fọrún jẹ́lẹ̀lẹ̀ for now. Mo wà okay. Mọ́bọ́lá, ó dàbí daddy fẹ́ travel.
My father?
Yeah. Wọ́n fẹ́ travel and ewu wà ń bẹ̀ gan. Ewu pọ̀ gan bẹ̀. Máa advice wọn kọ́ máa lọ.
Okay, ní sùúrù Lọ́ládé, mo ń bọ̀ sí.
Pẹ̀lẹ́ o, àbúrò. Jókòó, jókòó, jókòó. Ọmọbọ́lá ló wá bá mi nínú ilé ńsìn. Ó ní ó ṣàlàyé fún òun pé mi ò gbọdọ̀ travel.
Bẹ́ẹ̀ ni sir.
Òótọ́ dẹ̀ ni pé mo ní ní mind láti travel ní weekend yìí. Mi ò kàn sọ fún òun ni. Mo ní tó bá ti di Friday kí n kàn sọ fún un pé mo ń travel lọ́la. Ah, ó jọ mí lójú. Ah, ok, mo ti gbọ́.
Ṣẹ́rí sir, mo máa advice yín pé kẹ́ máa lọ torí travelling yẹn ewu pọ̀ gan bẹ̀. Ṣẹ́rí, ẹ lè mú another date, but for that particular date tẹ́ fẹ́ lọ yẹn, daddy, ẹ jọ̀ọ́.
Kò lè tó mi. Ó ṣe, mo dúpẹ́. Èmi ń láti dúpẹ́ lọ́wọ́ ẹ ni. Ewu ti ré kọjá nìyẹn. Kìkì ọ̀rọ̀ ló kù. Wọ́n dẹ̀ ní ìgbọràn sàn jẹ́bọ rírú. But ṣé kò ní dìjà tí n bá bi ẹ́ léèrè nǹkan kan?
Ẹ bí mi sir.
Ó ṣe. Mo fẹ́ béèrè wípé ṣé àáfàá ni wọ́n ni?
Rárá sir o.
Ok, o jẹ́ ọmọ àáfàá, àáfàá ńlá gidi.
Rárá sir.
Ah, ok, ó ti yé mi. Pásítọ̀ ni bàbá ẹ̀. Àbí wòlíì ńlá kan nìwọ náà ó máa ń ka báìbù gan?
No sir.
Ọmọ babaláwo àbò oníṣègùn?
Ṣẹ́rí sir, gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yẹn kò sí èyí tí daddy mi ń ṣe ń bẹ̀. Ó kàn wá, as in, Ọlọ́run kàn fún mi ni. Bó dẹ̀ ṣe hàn sí mi ni mo ṣe sọ fún yín yẹn sir.
Ó ṣeun, ó dà, mo gbà bẹ́ẹ̀. Ìmọ̀tọ́ Ọlọ́run fún ẹ, Ọlọ́run ò ní gbà.
Kò ní dòbù mọ́ ẹ lọ́wọ́.
Àmín sà.
Ìmọ̀ gidi ni òun kò tẹra mọ́. Gbogbo ohun tó ń ṣe fún Ọlọ́run ní kọ̀rọ̀ tínú Ọlọ́run fi ń dùn sí ẹ. Túbọ̀ tẹra mọ́ kó máa ṣe. Àárín ìwà àtọlọ́run ò ní dàrú.
Àmín sà.
Àárín èmi àtọlọ́run náà, mo gbàdúrà kó má dàrú.
Àmín sà.
Ẹ mo ti gbọ́ ohun tó wí, màá dẹ́ ṣe bó ṣe wí yẹn. Mi ò ní travel. Nítorí ìgbọràn kò sàn ju ẹbọ rírú. God bless you. Ṣe àlejò lálejò. Ṣe lálejò. Ẹ enjoy ara yín.
Ṣé mo pé daddy ò bá mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sá? Daddy, ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ bẹ̀ yín. Ẹ mo fẹ́ kẹ́ gbọ́ràn sí bọ́ yẹn lẹ́nu. Mi fẹ́ kẹ́ dá ọ̀rọ̀ ẹnu sá. Ẹ jọ̀ọ́, ẹ má ignore rẹ̀. Ẹ jọ̀ọ́.
Má ṣe ignore ṣá, mi ò tó bẹ́ẹ̀. Ó mọ̀ pé èmi náà mi ò ń ṣẹni tó máa ń kóyún ẹ̀dá kan kéré bí tí wọn kò rí. Ọjọ́ orí kọ́ làgbà nílé ayé, ipò lọ̀gá. Nítorí wípé lóòótọ́ ó ti máa ń sọ̀rọ̀ ọmọkùnrin náà fún mi, àmọ́ ó jọ èmi gangan alára lójú. Ọ̀rọ̀ ọmọ náà jọ mí lójú. Mírèkù mírèkù ńlá ni o. Ẹ̀bùn tọ́lọ́run fún Ọlọ́run má gbà. Nítorí káyẹ́ pé mo bá ẹ̀dá Ọlọ́run sọ wípé mo fẹ́ travel ni, pàápàá jùlọ tí n bá sọ fún yín, màá ní bóyá ẹ̀yin méjèèjì fẹ́ gbá mi, màá ní ìwọ ló lọ sọ fún. Ìwọ tó jọmọ bíbí inú mi, mi ò sọ fún ẹ. Bí èmi nìkan àtọlọ́run ọba ni mo bá sọ. Àpòṣe wá sọ fún mi yẹn, ẹ̀rù Ọlọ́run bá mi. Ó jẹ́ kí n gbà wípé ẹ̀bùn ńlá lọ́lọ́run gbélé lọ́wọ́. Mi ò kó dànù, fọkàn ẹ balẹ̀ ọmọ mi.
Okay. Daddy, ẹ rántí ìgbà tẹ́ fẹ́ fi mí jẹ head of your company. Lọ́ládé ló kọ́kọ́ sọ fún mi pé daddy mi fẹ́ ṣe nǹkan báyìí báyìí fún mi. Bẹ́ẹ̀ ni sá. Abẹ́bẹ́dà Ọlọ́run kò sọ.
Pẹ́rẹ́, mi ò bẹ́ẹ̀ dá lọ́run rò. Èmi láàárín mi àtọlọ́run mi ni mo ti ń rò. Ìjọ tí ó dẹ̀ máa jáde lẹ́nu mi, ìwọ lẹni àkọ́kọ́ tí mo sọ fún.
Ṣètìrí sí pé ọ̀rọ̀ ọmọ náà ó tó kéèyàn gbọ́ràn sílẹ̀.
Ọmọ mi, má làágùn jìnnà. Èmi ti gbọ́, mo ti gbọ́ ohun tọmọ yẹn wí. Fọkàn ẹ balẹ̀ ọmọ mi.
Thank you, sir.
Ànírà aburú, aburú ò ní kọ́ ẹnìkankan wa. Bá mi pé PA mi wá, ọmọ bẹ́ẹ̀ láwọn. Ẹ̀bùn oríṣiríṣi ni wọ́n máa ń fún mi. Báwo ni? Mo sọ fún ẹ wípé a fẹ́ travel for this weekend tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni sà, mo ti ready sà.
Fún ìdí kan àbí méjì, a ní lè lọ mọ́ ní weekend yìí.
Kí ló dé sà?
For the best reasons known to me.
Ah, ẹ sà, ẹ má gbàgbé pé contract à ń lọ fún yẹn, millions of dollars ló involve o.
Mo kúkú mọ̀.
Àti pé sà, ṣẹ́rí tí a bá ṣe contract yẹn, kò sí èèyàn tó ṣe rẹ̀ nílùú yìí. Tá a bá ṣe, ó tún máa fún company wa lórúkọ ni o. Ẹ sà, ẹ ká travel, ẹ jọ.
PA.
Sà.
Gbogbo ọ̀rọ̀ ẹ ló yé mi. Ó ṣá mọ̀ pé mi náà kì í ṣọmọdé. Mo mọ̀ pé tí a bá ṣe, tá a bá lọ, tá a bá rí contract yẹn gbà, owó tó máa pọ̀ nínú company wa ni. Ó máa gbé company wa níyì nítorí kò tí ì sẹ́ni tó tí ì ṣerú ẹ̀ rí. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé ẹ̀mí iṣẹ́ ogún jẹ̀mí èèyàn lọ. Ṣó tún wá rí wípé omi tí ẹ̀dá máa mu láyé yìí kò ní ṣàn kọjá ẹ̀dá. Èmi mo mọ reason tí mo ṣe ní àlọ́mọ́. Mi ò sọ pé àní lọ o. Ó ṣe é ṣe kí lílọ yẹn kó wá bọ́ síbi month end, bí ìparí oṣù. Ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀, ó dẹ̀ tún lè jù bẹ́ẹ̀ lọ. Àdúrà mi ni wípé gbogbo gbàkigbà tá a bá máa lọ, k'Ọlọ́run ṣe ní rọrùn.
But sir, delay is dangerous. Ṣẹ́rí tí kinní bá pẹ́ jù, ẹ mọ̀ pé àwa tá a bid fún kinní yẹn pọ̀, kó tó di pé ó já máa lọ́wọ́. Tá a bá lọ jẹ́ ó pẹ́ jù, wọ́n lè gbà padà lọ́wọ́ wa, owó bẹ́ẹ̀ dẹ̀ pọ̀ gan sà.
PA, sórí gbogbo nǹkan pátá ló yí padà. Báyìí ni màá ṣe nǹkan tèmi, kì í yí padà o.
Ǹdẹ̀ ti prepare fún travelling yẹn gan.
Ah, o ti prepare fún. Ah, bóyá kí n kó ra tíkẹ́ẹ̀tì fún wọ́n kí wọ́n máa lọ ní tiẹ̀.
Ah, ọtí mi lè dá lọ sà, ẹ̀yin gangan ló fẹ́ rí.
Ah, tó bá rí bẹ́ẹ̀, ní tí mo wí ni kò gbọ́.
Ẹ̀bùn mi tàfi fún mi
Mi ò tí ì rí pépà yẹn.
Ah, ẹ wo flight rẹ̀ ká bá lọ lánàá, wọ́n ló gbéra báyìí, kò ju 1 hour lọ ló crash.
Ẹ irọ́ ni o.
Àwọn olè sá, àwọn olè sá, àwọn sá.
Oh, kábíyèsí Elédùmarè.
Mo máa advice yín pé kẹ́ má lọ, torí travelling yẹn, ewu pọ̀ gan bẹ̀.
Ọlọ́run mà ṣe o. Ah! Ọlọ́ládé, you are great.
Kí ló ṣe Lọ́ládé? Ṣé ó wà ń bẹ̀ ni?
Ah, kò lè yé wọn. Ah! Ọlọ́run, mo dúpẹ́ o. Ah, mo lọ́rẹ̀ẹ́ kan tí kì í dojú tì ní. Mo lọ́rẹ̀ẹ́ kan tí kì í tán ní jẹ. Orúkọ rẹ̀ ló ń pín òkun níyà. Agbára rẹ̀ ló ń wo nísàn. Mo dẹ̀ ń sọ fún ẹ níjọ́ náà. Mo ní mi ò lọ mọ́ ní déètì tí mo fẹ́ lọ, òkà gidi borí, òkà gidi borí. Ẹ ṣé pléènì tá a bá bá lọ náà kọ yìí.
Ah, ẹ má bínú sá, mi mẹ́gbẹ́ tí lọ yẹ̀ wò.
Iye kí ni wò? Orúkọ Ọlọ́run lórí yẹn. À ó mọ́ mẹ̀mẹ̀. Ayọ̀ ni mo fẹ́ o bàbá. Ọlọ́run ayọ̀ máa yọ̀ mí kún o. Ayọ̀.